Ọ̀tá ń lùlù bàjẹ́ lóde o. Ọ̀tá ń lùlù bàjẹ́ lóde o. Ọba Olúwa mi ò ní jẹ́ ogún. Irọ́ ni. Àwọn bá rí ilé Olúwa, wọ́n lè bàjẹ́ sí lójoojúmọ́. Adé ní dókítà ní dá, káwọn àbànújẹ́ tó wọlé. Àjẹníjẹra ìlàjọ ni àtìlọ́kàjá odò kábàárà ló já o. Àwọn àbàrí níjà Olúwa, wọ́n lè bàjẹ́ sí lójoojúmọ́. Àpọ́nlé kùnà bàjẹ́ kẹ́ máa gbọ́. Àpọ́nlé kùnà bàjẹ́ kẹ́ bá mi lọ. Èwo lẹ́ ti dán? Èwo lẹ́ ti dán? Iṣẹ́ Olúwa lèmi mọ̀ pé kò sí láyé mọ́. Àbí kílẹ̀ ń gbé bá. Epo ni mo rò ní ọtí ẹ má bàdé mi jẹ́. Epo ni mo rò ní ọtí ẹ má bàdé mi jẹ́. Lọ́lọ́ òkú bá dára mọ́. Bí wọ́n bá ọ̀yá rẹ̀ rù máa tẹ̀. Ebèrè máa bá bàbá ẹ̀ máa wọ̀.
A kú dédé àsìkò yìí, ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáláyé. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà, aka Mass Gloria for the Good Leaders. Mo kí gbogbo yín, mo kí yín o, mo kì í kí yín, torí pé kí ni, ẹ wò ó, nǹkan ti ṣẹlẹ̀. Ó ní voice note kan tí mo gbé wá fún yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò tá a máa la ojú wa lẹ̀ léléyìí, ojú ti ti àwọn ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ ìkọ́nù àwọn ọ̀dàlẹ̀ tó dalẹ̀ Yorùbá, ọ̀rọ̀ kọ́nu wọn ni mo gbé wá. Mi tí ní kọ́kọ́ dárúkọ ẹ̀, ṣùgbọ́n tí bá ti ń sọ̀rọ̀ bíi 5-10 minutes lọ, kí tẹ̀ tó dárúkọ ẹ̀gbọ́n, ẹ̀yin èèyàn wa, ẹ̀ tí mo orúkọ ẹni tí mò ń sọ yìí, ó wá ń wọ́nà láti padà sínú Yorùbá Nation nísìnyí. Tàbẹ́ ìpọ́lọ́hún tóbi. Audio evidence wà o. Ara àwọn olórí burúkú tí wọ́n ti wá gbowó lọ́wọ́ àwa ọmọ Yorùbá, tí wọ́n ti rí àwa ọmọ Yorùbá jẹ, tó jẹ́ pé torí owó ni wọ́n fi ń sọ pé àwọn gbà fún bàbá wa Chief Sunday Igboho, tó jẹ́ pé irọ́ ló ń pa, wọn ò nífẹ̀ẹ́ olóyè. Àwa ní evidence ẹ̀ lọ́wọ́. Bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀ nísìnyí, mo máa play audio yẹn fún yín kẹ́ gbọ́. Ara àwọn tó lọ da tí wọ́n jáde lára àwa Yorùbá Nation làwọn tá à ń sọ yìí, tí wọ́n lọ darapọ̀ máwọn aṣíwájú bloggers. Ẹ ti mọ gbogbo set wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti wá rí páwọn tí ń payé márẹ́ lára. Wọ́n ti rí pé àwọn ò jẹ́ nǹkan kan mọ́. Wọ́n ti rí pé àwọn ò relevant mọ́. Wọ́n wá ń wá bó ṣe máa padà sínú Yorùbá Nation. Ẹ mọ̀ pé àwa ti wo gbogbo kínní, a ti wò lọ sọ́tún, a ti wò lọ sósì, a ti rí wípé Nàìjíríà ò lè work mọ́. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n kúrò láàrin wa yìí, tí wọ́n lọ join APC yìí, they went there because of their stomach infrastructure. Wọ́n lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ bá gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ bá mi tẹ 5. Tẹ bá dẹ̀ ní interest nínú nǹkan tí mò ń sọ yìí, ẹ tẹ 5. Ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí, àgbàlagbà ni o, kò sọmọdé o, mo sì máa dárúkọ ẹ̀.
In the past
Ó wá fẹ́ padà sínú Yorùbá Nation nísìnyí. Àwa Yorùbá Nation, a kò ń ṣe pé lè padà sáàrin wa mọ́ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé tẹ bá wá sáàrin wa padà, no, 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 mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, torí a ti rí tí ẹ ti ń dọ́gbọ́n lu ọpọlọ tẹ́ ń tẹnu bọlẹ̀ kiri.
Àwa Yorùbá Nation
Ẹ fẹ́ padà sí ní Yorùbá Nation. Ṣèbẹ́yìn sọ pé Tinubu ló lè ṣe ni? Ẹ̀yin sọ pé Tinubu ló lè ṣe é. Gbogbo ilẹ̀ mọ bàbá tó jẹ́ bàbá Sokoti. Ẹ bá mi tag Sokoti kí wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Sokoti ni mo fẹ́ fún lésì. Sokoti ṣe program kan lánàá. Èmi ò tiẹ̀ kí ń gbọ́ show wọn because wọ́n ṣẹlẹ̀ Yorùbá, wọ́n ṣe èmi personally, wọ́n tún ṣẹlẹ̀ dá mi. Ṣe rí Sokoti, nǹkan tí Sokoti máa jẹ ní Sokoti ń wá. Ṣó wá jẹ́ kí bí Sokoti ṣe jágbàlagbà, ṣó jẹ́ kí Sokoti kọ́ torí nǹkan tó máa jẹ kọ́ ba ọjọ́ ọ̀la wọn jẹ́? Sokoti tí a jọ ń ṣe Yorùbá Nation, tó di páwọn èèyàn ń dáwó fún yín ìlú òyìnbó, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin èmi àti wọn, ọ̀pọ̀lọpọ̀ yín lè má gbọ́ sí i. Gbogbo wa la mọ̀ páwa tá à ń ṣe Yorùbá Nation, gbogbo wa la máa ń gbé fídíò ara wa. Ọlá ń pé a rí i pé Sokoti náà wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, a dẹ̀ wò pé ká promote fídíò wọn kẹ́yìn èèyàn wá lè rí káàkiri. Mo bá gbé fídíò bàbá yìí, tó bá ṣe fídíò, mo máa ń rí pé kò ń rìn lọ́dọ̀ wọn, màá bá wọn gbé sórí channel mi. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sí Yorùbá, gẹ́gẹ́ bí ẹ, because mi ò rí big deal níbẹ̀, torí pé àwa ọmọ Yorùbá, àwa tá a jọ ń ṣe agitation, gbogbo ala máa ń promote fídíò ara wa bẹ́ẹ̀. Kí n gbé fídíò lè ní kí n gbé sí YouTube mi, káwọn táwọn fans mi bá request fún. Mo gbé fídíò bàbá yìí, ẹ lè believe pé fídíò bàbá yìí mẹ́fà tí mo gbé, bàbá yìí da strike mẹ́fà bò mí, wọ́n dẹ̀ bring channel mi down, wọ́n bring channel mi down. Mo wá wò pé ta ló lè bá bàbá yìí sọ̀rọ̀ tó máa gbọ́. Mo lọ bá bàbá wa Chief Sunday Igboho. Wọ́n pe Chief Sunday Igboho, pé wọ́n no, ṣé wọ́n pè wọ́n ṣá? Kódà pé wọ́n, yes, Chief Sunday Igboho pé wọ́n fóònù mi ká pè wọ́n, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n ní ẹ àwọn ti gbọ́ kíní kan kíní kan gbọ́ kàwé kan. Wọ́n wá sọ fẹ́mi, wọ́n wá padà gbàtẹ́mi padà pè wọ́n. Bàbá Sokoti burúkú yìí, wọ́n ń sọ fẹ́mi pé ẹ ṣé Sunday Igboho fẹ́, tí ó fẹ́ pàṣẹ fáwọn ni, tí ó fẹ́ ṣe kinní kan ni, tí ó fẹ́ ṣe gbá ni, tí ó fẹ́ ṣàwo ni, tí ó fẹ́ jẹ́ kí káwọn ṣe kan táwọn ò ní ṣe ni. Wọ́n dàbẹ̀ sí ní sọ̀rọ̀ orí burúkú lẹ́yìn mi ìsọ̀rọ̀ kan. Kódà mo ti forget channel yẹn. Ìyá mi dáadáa yìí, Yorùbá Wuyì, àwọn lọ́wọ́ pé Sokoti. Ìgbà tó bá Sokoti sọ̀rọ̀, kẹ́ lè mọ̀ pé lébi ni bàbá yìí, kẹ́ lè mọ̀ pé arébípa aláàkúnjẹ ni bàbá tó ń pera ẹ̀ ní Sokoti yìí. Ó gba 200,000 lọ́wọ́ mi kí ó tó fi channel mi lẹ̀. Ó ní ẹ pé fídíò tí òun ṣe, òun ṣe láti fi rówó ni. Fídíò tó jẹ́ pé bí mo ṣe gbé sí YouTube mi, àìmọye àwọn fans mi tí wọ́n tún máa support yín financially. Ibi tọ́lọ́run ti máa wá mú bàbá wèrè yìí, ibi tí Ọlọ́run ti máa mú bàbá wèrè tó ń pera ẹ̀ ní Sokoti yìí, Ibi tọ́lọ́run ti máa mú àwọn tó wá jẹ́ sponsor ẹ̀ nínú Yorùbá Nation, káwọn ẹ̀gbọ́n tèmi ni àwọn tó ń pump owó fún. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri, tẹlọ́mbà wọn àbìjà, tẹlọ́mbà wọn gbá, tẹlọ́mbà wọn àwo, àwọn ẹ̀gbọ́n tiwa ló ń fún yín lówó, ló ń sponsor yín. Káwọn ẹ̀gbọ́n wá ń dìídì fún yín lówó pé ẹ gba 100,000, kẹgbà kówó gidi ló ń fún bàbá yìí. Tí mọ́tò bàbá yìí bá bàjẹ́, káwọn ẹ̀gbọ́n wa ló máa ń ṣe, káwọn bàbá tiwa ló máa ń fún yín lówó 200, 150,000, 100, bí wọ́n ṣe ń bó káàdì fún yín nìyẹn. Àwọn tó wá jẹ́ bàbá tiwa tó ń fún yín lówó kẹ́ lọ máa ṣe fídíò, àwa táwa jẹ́ freedom campaigner tí a ní voice jù yín lọ, a wò pé fine, ká bẹ̀rẹ̀ sí ní gbé fídíò tí yín náà, torí bí ẹ ṣe lọ ń bá àwọn actor ẹgbẹ́ yín, kí the whole world lè rí pé àwọn Nollywood ti wọlé sáàrin wa. That was my intention. Mi mọ̀ pé bàbá yìí wọ́n ń ṣe Yorùbá Nation nítorí owó ni. A mọ̀ pé owó lọ́wọ́ wá sí Yorùbá Nation. Tó bá dówó náà lẹ́wá wá, àwọn bàbá wa Gani Alágbàlá, bàbá wa Ọ̀túnba Jamiu ní Canada, bàbá wa Alágbàlá ní US, bàbá wa Ààrẹ Almoruf ní Amẹ́ríkà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí mi lè dárúkọ tán. Àwọn ló ń bọ́ bàbá yìí, wọ́n fẹ́ jẹun ni. Kí bàbá yìí fẹ́ tọ̀, àwọn bàbá tiwa yìí ló máa fún wọn lówó. Fídíò tó wá ń fún yín lówó tẹ́ ló ń ṣe. Àwa rò pé bóyá yìí náà ń campaign fún freedom ní lóòótọ́. Àmọ́ kí bàbá Sokoti burúkú yìí, business ló ń ṣe. We never knew he's doing business. Ó dẹ̀ da strike mẹ́fà bò mí. Ah, kí ló dé? Kí la gbé, kí la jù? Á dẹ̀ pé ẹ kò lè sọ fọlọ́yè kóun máa gbowó. Ìgbà tó kọ́kọ́ sọ fún Yorùbá Wuyì, ó lóun máa gba 1 million. Ah ah, kí ló dé lórí pa gbé fídíò ẹ pé ká gbé iṣẹ́ tó ṣe tó dáa, kí a gbé síta kí gbogbo ayé rí? Ṣé yẹn dẹ̀ wà bí ogun? Ó da strike bò mí ní bẹ́ẹ̀. Ó ní 1 million lòun máa gbà jálẹ̀. Channel mi tó ní 20 nígbà yẹn, channel mi wà ní 24,000. Ìsìn báyìí ó ti close to 30,000 subscribers. We thought he was a freedom campaigner. Ká gbà yín tọwọ́ tẹsẹ̀. Nígbà tí bàbá yìí wà pẹ̀lú wa náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ pé bàbá Sokoti yìí, ẹ yẹra fún, èèyàn burúkú ni, kíníkan kìnìkan ni. But àwa gẹ́gẹ́ bí ọmọlúàbí, anybody tó bá ti gbé nǹkan tá a gbé dání, tó bá ti náà lòun náà gbé dání, kàwá ti rí bí ọmọ ìyá. Kí Sokoti tiẹ̀ wá pè mí máa bí mo rí pé òun gbé àwọn fídíò mi sí YouTube ẹ, YouTube ẹ dẹ̀ wà monetize, ó yá, fún mi iye báyìí, màá tún fún yín pẹ̀lú àpọ́nlé. Wa ló fẹ́ gba 1 million. Gbà èmi sọ fún Yorùbá wípé ìyá ẹ filẹ̀, ẹ filẹ̀, kò lọ to hell with him. Yorùbá wí sáàmù mi wá lọ ń bá mi sọ, wọ́n sì wọ́n ṣàwọ̀ á lè padà fún yín ní 200,000 kí bàbá yìí tó release channel yẹn. Àwọn bàbá wa Gani Alágbàlá, owó tó ń fún wọn every week, wọ́n stop ẹ̀. Gbogbo owó tí gbogbo àwọn ẹgbẹ́ wọn ń dá fún wọn. Ní ọ̀sẹ̀ tí bàbá yìí ṣe ìkọ̀ yìí fún mi, mọ́tò bàbá yìí bàjẹ́, tí jíà ẹ̀ bàjẹ́, kẹ́ ẹ̀ mọ̀ tí wọ́n ta jíà close to bí 300,000 to 400,000. Wọ́n fún ẹ lówó, ká ní wọ́n fún ẹ lówó níjọ́ Monday, èmi fẹjọ́ ẹ̀ sùn wọ́n níjọ́ Wednesday. Kódà gan, wọ́n ti ń plan tẹ́lẹ̀, wọ́n fẹ́ ra márúwá fún bàbá yìí kó máa ṣiṣẹ́ fún un, so that kó máa fi sponsor awareness tó ń ṣe káàkiri, tí wọ́n mọ̀ pé torí owó ló ṣe sá wá. Ẹ̀yin tí ẹ̀ mọ̀, mo ti máa play voice note bàbá Sokoti fún yín. Fẹ́yìn tí ẹ̀ mọ̀ ìdí tí Sokoti ṣe sá kúrò nínú Yorùbá Nation, torí pé àwọn bàbá wa Gani Alágbàlá, bàbá wa Ààrẹ Almoruf, Ọ̀túnba Jamiu Canada, bàbá wa Ọba, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tó wà lóyìnbó. Group wọn ni wọ́n finance Sokoti, torí ìwà tó wù sí mi, tó lóye tiẹ̀ tún pè é, tó ṣe bí olóòórùn. Àfìgbà tó pàpà gba 200,000 yẹn. Ṣé 200,000 tí Sokoti wá gbà lọ́wọ́ mi, ẹbí pé ṣé kò tí ì ná tán? Ó ti ná tán náà. Ẹ mọye blogger tó ń gbé fídíò mi ni. Àwọn tí àti ẹ̀jọ́ ṣe Yorùbá Nation gan, wọ́n ń gbé fídíò mi fàyà pieces. I don't care, because fídíò yìí mi ì ṣe nítorí owó. Lóòótọ́, a lè máa rí tọ́rọ́ kọ́bọ̀ lórí YouTube. Ẹ lọ bí anybody tó bá ní YouTube, èèkè ló lọ sọ fún fídíò $1, $2. Ṣé ìyẹn lẹ wá fẹ́ para yín lé lórí? Fídíò yín tí mo gbé kò worth 2,000, but you collected how much? 200,000. Mo fún yín, àgbà ni mo fi hàn yín yẹn. Mo wá fún yín ní owó yẹn tán. Ìgbà táwọn sponsor tó wá kẹ̀yìn sí wọn, tí wọ́n ní bàbá nǹkan tẹ́ ṣe yìí ò dáa, kíníkan kíníkan, wọ́n tún bá wọn sọ̀rọ̀. Wọn ò mọ̀ pé mo wà ń bẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ sponsor wọn. Wọn ò mọ̀. Wọ́n wá ń parọ́ oríṣiríṣi. Wọ́n wá ní bàbá mass burial wọ́n àbí báyìí o. Ó wá ń yí ẹnu padà. Torí ẹ̀, ilé ayé yìí, ẹ má jẹ́ ká torí nǹkan tá a fẹ́. Ó kẹ́ wò nísì, 200,000 tí wọ́n gbà lọ́wọ́ tèmi, tí Sokoti alágbẹ̀dẹ ọ̀hún tí wọ́n gbà lọ́wọ́ mi, compare to nǹkan tí wọ́n lose lọ́dọ̀ àwọn bàbá wa Gani Alágbàlá, millions of money lówó tó ń ná fún every month. Bàbá Sokoti, ẹ jáde wá debunk ẹ̀. Nǹkan tó lé bàbá yẹn kúrò ní Yorùbá Nation nìyẹn, torí pé àwọn èèyàn ò fún wọn lówó mọ́. Bàbá mi Kàrídòkun Táíwò, God bless you, ẹ káàbọ̀. Nǹkan tí ò jẹ́ kí Sokoti kọ́ dúró ní Yorùbá Nation nìyẹn. Ọwọ́ lọ sọ lórí program wọn lánàá, ẹ ìjọba Tinubu ò dáa, ẹ ìjọba ẹ bad. Kí mo máa play tó bá ń yìn kẹtù fún mi copyright, I don't care. Màá play voice ní kí gbogbo ayé gbọ́, kọ́ mọ̀ pé ààrẹ ibi pa lásán lásán ní. Ṣé ìgbà tẹ́ wá lọ campaign sí i, ṣẹlẹ̀, ṣé ò ti tán? Ṣé bí òtún ti máa pa yín? Ṣé ebi ẹ̀ òtún ti máa pa yín báyìí? Ẹ Sokoti, ẹ mọ̀ pé ilé ayé yìí ó kéré gan, ilé ayé yìí ó bíntín gan. A gbọ́dọ̀ torí nǹkan tí a fẹ́ jẹ ká bà nǹkan tí a fẹ́ jẹ́ jẹ́. So ẹ̀yin lè lanu sọ̀rọ̀, ẹ̀yin lè lanu kẹ́ máa sọ̀rọ̀ tí ò dáa nípa ìjọba Tinubu. Ẹ̀yin kọ́ lẹ campaign fún ni? Ẹ̀yin àtàwọn tẹ́jọ́ jẹ́ aṣíwájú beggars, ṣé ẹ̀yin kọ́ lẹ campaign fún ni? Ṣèbí nǹkan táwa ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, òun ló padà ṣẹlẹ̀ yìí. Nǹkan táwa ń wò pé kó má ṣẹlẹ̀, àwa ò kórìíra bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá Bọ́lá Ahmed Tinubu is not our enemy. Ẹ̀yin náà ti wá fojú ara yín rí nísìnyí pé kò kí ń ṣe president ní Nàìjíríà need, separation ni. Ẹ wá ń sọ nínú program yín pé ẹ bàbá Bọ́lá Ahmed Tinubu ìsìn tí mo wá báyìí, mo wá kìlọ̀ ní o, tábà tí ráàtúnṣe, màá join àwọn tó ń bu yín o, fẹ́ máa join àwọn tó ń criticize Tinubu. Kí Tinubu má gbàgbé pé ẹ̀yin kan kúrò nínú Yorùbá Nation, tí ẹ̀dẹ̀ tí decamp kúrò bẹ́ẹ̀, tí ẹ̀dẹ̀ tí sọ pé ẹ̀ ṣe mọ́. Ẹ̀ ń threat Tinubu pé tí ó bá ti ṣe normal, ẹ̀ ń padà bọ́ ní Yorùbá Nation. Tó bá ń tàn yẹn, má tàn candle. Bàbá Sokoti, tó bá ń tàn yín, ẹ má tanra yín. Lóòótọ́ ọmọ Yorùbá ni yín, ṣùgbọ́n ẹ gbàgbé, ó ti yàtọ̀. Ó ti ṣe kí ni? Ó ti yàtọ̀. Á da kẹrọra jókòó tí àwọn family yín APC jẹ́jẹ́, torí tẹ bá wá sáàárín àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹ̀sìn rẹ máa bá kúrò. Orí afẹ́fẹ́ ni mo ti ń sọ yìí. Yes, torí pé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni yín.
Tó bá sọ pé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, tó bá náà wá ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, ẹ̀yin ní number one nínú àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ẹ torí ìjẹkújẹ ẹ tí ẹ ro á. Kábíyèsí Ọlọ́run, kí ló dé táwa ọmọ Yorùbá tá ya olórí burúkú báyìí? Bàbá Sokoti yìí, ilé ò jìnnà sílé Chief Sunday Igboho. Bàbá Sokoti tẹ̀ ń wò yìí, tí bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn oore tí bàbá wa, bàbá mi Kàrídòkun Táíwò, God bless you. Kayọ̀mí kú Dáníjù, God bless you. Bàbá mi Jamiu Kálágbẹ̀dẹ, God bless you. Gbogbo ẹ̀yin tí mi dárúkọ yín náà, God bless you. Ẹ máa bá mi pín program yìí, kẹ máa tag gbogbo àwọn tẹmọ̀ tó jẹ́ Nollywood àtàwọn tí wọ́n jọ jẹ́lébi, tí wọ́n jọ já síwájú beggars. Ẹ lọ́wọ́ gbogbo wọn, wọ́n ti parẹ́ máyé lára. Èèyàn ní dálẹ̀ gbowó kó má kọ sí ayé. Ẹ̀yin wá ń sọ pé ẹ bàbá Tinubu, tó bá jẹ́ pé owó tí audio yẹn wà lọ́wọ́ mi, ẹni tó bá nídìí ẹ̀, ẹ chat mi, máa fún yín níbi tí Sokoti ti ń sọ ẹ bàbá Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ pé owó tí àwọn kan ń kó jẹ, ẹ tiẹ̀ jẹ́ ń pè ẹ̀, mo máa pè audio yẹn. Ẹ tó bá jẹ́ pé owó subsidy tí àwọn kan ń kó jẹ, tó bá jẹ́ pé owó yẹn ló máa fún àwọn nírọ̀rùn, kó jẹ́ kó máa kó jẹ lọ, kí àwọn aráàlú kọ́ pé kọ́ nísinmi. Ẹ tí àwọn judicial, ẹ tiẹ̀ jẹ́ kí n kà jáde nùwé fún yín, torí mo farabalẹ̀ jot àwọn point yìí. Mi ti ṣe program eléyìí tí mo kọ̀ wá ṣe yìí, mo wá kìlọ̀ fún wọn kọ́ má dábàá pé àwọn bọ̀ ní Yorùbá Nation, torí pé a ò fẹ́ ọ̀dàlẹ̀ mọ́. Ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ṣé campaign tí wọ́n ṣé APC tẹ́ wá lọ darapọ̀ mọ́ nísìn, ṣé wọ́n ti ra aeroplane fún yín àbí wọ́n ti ra private jet fún yín? Kẹ́ ẹ̀ mọ̀ pé ilé ayé yìí, àṣélẹ̀ làbọ̀ wá bá ìtàn lẹ́ ń kọ́lẹ̀, ìtàn ara yín lẹ̀ ń kọ sílẹ̀. Káwọn ọmọ tí ẹ̀ tí bí, wọ́n sì máa rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí. Èmi retí kẹ́ fún mi lésì kí wọ́n bá yín ṣí láwẹ́láwẹ́. He said, wọ́n tún sọ kankan, wọ́n ní àwọn èèyàn ò lè blame àwọn táwọn campaign fún Bọ́lá Ahmed Tinubu pé because ṣé táwọn bá ní káwọn èèyàn tọwọ́ bọná, ẹ máa tọwọ́ bọná. Àgbàlagbà dẹ̀lẹ́ ń pera yín tí wọ̀wọ̀ bẹ́ẹ̀ yẹn ń jábọ́ ní tó ń jábọ́ ń gbòòrò ẹnu yín, tó ń jábọ́ ń gbòòrò ẹnu yín. Ilé bàbá yẹn rèé, ilé Chief Sunday Igboho rèé. Ẹ ti gbàgbé òwe àwọn Yorùbá tó ní ilé lọ̀tá wà, ẹ̀kúlé la ṣe ní gbé. Ara ilé ẹni ló máa ń ṣe ni. Tí gbogbo èèyàn bá máa padà lẹ́yìn Chief Sunday Igboho, kò jẹ́ kí bàbá Sokoti kọ́ padà, because bàbá yìí, wọ́n ti jàǹfààní Chief Sunday Igboho, wọ́n dẹ̀ tún sì ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Gbogbo àdúgbò tí Chief Sunday Igboho ń gbé, wọ́n tà gbogbo àdúgbò yẹn délẹ̀. Bàbá Sokoti burúkú yìí, wọ́n rìn lójú ọ̀nà yẹn o, wọ́n rìn lórí ọ̀nà yẹn o, wọ́n rìn lórí Taiwo yẹn o. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n faná sí gbogbo àdúgbò yẹn. Tí bàbá yìí bá ń bọ̀, tó bá tanná, wọ́n fi iná yẹn ríran o. Bàbá wa Chief Sunday Igboho, àìmọye ẹ̀yin olóṣè kẹ̀yìn òṣèré orí ìtàgé tí wọ́n ràn lọ́wọ́ tẹ̀wẹ̀yìn wò, wọ́n rán mi sí anybody yín o, ṣùgbọ́n kò sí nǹkan tí gbogbo yín ṣe táwọn alálẹ̀ ò ní san fún yín. Ọ̀bọ ò ń jèrè lẹ́yìn ọkọ̀, òun náà ni ò jẹ́ kí bàbá Sokoti yẹn jèrè ní APC tí wọ́n lọ, tí wọ́n tún dábàá àti padà wá sí Yorùbá Nation. Tẹ́ bá dán wò, a máa lé yín padà ní. Tẹ́tí ẹ̀ má dábàá ẹ̀, Ẹ má jẹ́ kí èèyàn kan máa tàn yín pé Yorùbá Nation yẹn ló máa padà sí ìkíní. Ẹ ń sọ fún Tinubu pé ṣé Tinubu ti gbàgbé pé inú ẹgbẹ́ Yorùbá Nation nílẹ̀ lẹ́yìn kan ti darapọ̀ mọ́ wọn, pé kí wọ́n mọ̀ pé wọn pé inú ẹgbẹ́ yẹn ẹ ṣe declaration pé ẹ ṣe mọ́, pé ẹ dump ẹgbẹ́ yẹn o, pé ideology tó wà lọ́kàn yín tẹ́lẹ̀, ẹ change mind yín o, pé ẹ kò support Tinubu so that tí ẹ kú ètò ìrànmọ́lúàbí Yorùbá nílẹ̀ Yorùbá. Ẹ kú ètò ìran ọmọlúàbí. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àmín. Bàbá mi Sunday Adébánjọ, respect. Ẹ̀yin náà ẹ wò ẹ kẹ wá ń sọ fún Tinubu nu program yín ẹ pé ẹ tí dump Yorùbá Nation o, ideology pé kí Nàìjíríà pín, pé kó sì wà lọ́kàn yín o, ẹ change mind yín o. Ó kàn jẹ́ wípé nǹkan tẹ́ ṣe torí ẹ̀ tẹ̀lé òṣèlú ni wípé so that kí Tinubu lè tètè fún wa ní Yorùbá Nation. Ẹ wo ibi tí bàbá ìtú yìí sí, meaning pé wọ́n ń padà bọ̀ láàrin wa. Ajíkawó of Libya, ìjọba Ajíkawó, mo kí yín. Ṣokotí, ẹ má jẹ́ kó tán yìí o. Tẹ bá ń rí àwọn ọkọ̀ tó ń sọ fún yín kó máa welcome yín tẹ bá wá sí Yorùbá Nation, wọ́n tán yìí ni o, wọ́n tán yìí ni, torí pé oníjẹkújẹ ni yín. Yes, gbogbo ẹnu ni mo fi sọ ẹ, kẹnu tèmi gbà. Bẹ bá ṣe ń jáde tẹ̀ ń dá mi lò, bẹ́ẹ̀ lẹ́sìn wọn máa worst situations. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kí Tinubu mọ̀ pé ó sì wà lọ́kàn yín kílẹ̀ Yorùbá dá dúró, pé ẹ kò tẹ̀lé wọn ni. Kí ni ìtumọ̀ yẹn? Kẹ̀ńdọ́gbọ́n sọ fáwọn èèyàn pé ń bọ̀ ní Yorùbá Nation padà. Ẹ̀yin òró òkè ṣéyàn máa ń tẹsẹ̀ bomi kó tún máa kígbe òtútù ni? Bólẹ̀ ti gbọ́ rí pé èèyàn máa ń tẹsẹ̀ bomi kó tún wá máa kígbe òtútù? Hmm? Kò sáyè ní Yorùbá Nation o, kò sáyè fún ọ̀dàlẹ̀ ní Yorùbá Nation. Ẹni he said what he said no. Wọ́n náà wọ́n force anybody kó dìbò fún Tinubu. One of now ìsìn báyìí, ẹ̀yin wá ń challenge Tinubu, ẹ̀ ń fẹnu condemn ìjọba Tinubu. Ṣẹ́ẹ̀sì inú àwọn tó campaign fún ni? Ṣẹ́yìn ò mọ̀ pé bó ṣe máa rí leléyìí ìgbà tó ń fún yín lówó, tó ń fún yín gbogbo ẹ̀, tẹ́ ń jíjú ẹ̀sìn, tẹ́ ń jíjú ẹlẹ́yà, tẹ́ ẹ̀ mọ̀ pé tá a lọ́ bá lọ àbọ̀ ń bọ̀, ẹ ara ni yín, ó ní àwọn ọmọ yín òkè kó ti wọ́n. Tẹ́yìn bá fẹ́ jáde, ẹ gbé Uber, ẹ gbé kiri, ó tì í kẹ́ ẹ̀ ṣáà tí fẹsẹ̀ rìn, kẹ́ ẹ̀ tí fẹsẹ̀ rìn náà. Kẹ́yìn ò mọ̀ pé nǹkan tí ẹ̀yin ṣẹ̀ ń rí, àwa kan ti rí sẹ́yìn. Saying that they did not force anybody to vote for. Okay. Ẹ̀yin challenge ìjọba Tinubu pé ìjọba ẹ̀ pé ó worst ju ti Buhari lọ. Ṣokotí tún sọ ẹ ìjọba tó kọjá ò rí báyìí tẹ́lẹ̀, ẹ kò ṣe kinní kan, kò ṣe gbá, kò ṣàwo, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ àtàmọ́ àtàmọ̀. Ta ń bi yín lẹ́jọ́? Ta ló bi yín lẹ́jọ́? Ta ń bi yín lẹ́jọ́? Ta ń bi yín lẹ́jọ́ pé epo wọn àbèpò wọn? Ṣebí nǹkan tẹ́yìn dìbò fún tẹ́lẹ̀ ní káwọn èèyàn dìbò fún nìyẹn. So ẹ yé pretend, ẹ yé ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. Ṣebí torí owó lẹ ṣe look away? Ṣebí torí pé gbogbo wa mọ̀ pé kò lè sí changes ni gbogbo wa ṣe pariwo pé kí Yorùbá Nation dúró? Ṣebí torí pé a mọ̀ ni? Ẹ̀yin fún ara yín náà, torí pé ẹ mọ̀ pé Nàìjíríà ò lè dá mọ́ lẹ ṣe wá join àwa Yorùbá Nation, táwọn èèyàn dẹ̀ ń ṣe dáadáa fún yín, tí wọ́n mọ̀ pé oníjẹkújẹ ni yín, tó mọ̀ pé torí owó lẹ ṣe ń ṣe Yorùbá Nation.
Ok, ẹ ti ná owó tí àwọn APC tí wọ́n fún yín tán, kẹtù wá fẹ́ máa raid àwa Yorùbá Nation. Kàn sọ fún yín pé kò sáyè ẹ. Amọ́ra wa tàbá ríra wa, amọ́ra wa tàbá ríra wa, àwa ara wa mọ́ra wa, we know ourselves. Ó ti yẹ yí bẹ́ẹ̀. Bàbá Sokoti, ẹ má yẹ kó tán yìí o. Bàbá Sokoti, ẹ má yẹ kó tán yìí. Kàwọn tó ń sọ fún yín, mo mọ̀ pé ń wò mí báyìí and I don't give a damn. Ẹ bá mi share program yìí kó lọ viral. Fẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, tẹ́ mọ̀ kan tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ bàbá Sokoti ni mo gbọ́ wá fún gbogbo ọmọ Yorùbá. Voice note tí wọ́n wà lọ́wọ́ mi, ẹ lọ wo program tó ṣe. Wọ́n ti ń sọ̀rọ̀ ní sọ pé wọ́n fẹ́ padà wá sínú Yorùbá Nation. Àwa ò dẹ̀ fẹ́ ọ́ dàlẹ̀ mọ́ láàrin wa. A ò fẹ́ ni tó stable, ká fẹ́ oníjẹkújẹ. Yorùbá Nation ò sí fún ẹni tí ó bá ti lóòótọ́. Mo sọ̀rọ̀ kan síwájú fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ ń wọlé, tí ẹ̀ mọ ibi tí mo ti mọ́rọ̀ bọ̀. Bàbá Sokoti tí ń fẹnu condemn ìjọba Tinubu báyìí, ẹ̀yin dẹ̀lẹ́ campaign fún, ẹ dìbò fún, ẹ tún campaign fún, kẹ wá ń fẹnu tẹ́ńbẹ́lú ìjọba ẹ̀, kẹ wá ń complain pé yà ń jẹ yín, pé yà ń jẹ àwọn ọmọ yín. Kí ìyà ò tí ì jẹ yín, á jẹ kísà sí yín lára. Ṣé wọ́n sọ owó iṣẹ́ tẹ ṣe ni? Ṣe bẹ́ẹ̀ lè ṣiṣẹ́ ọ̀fẹ́? Kò ṣiṣẹ́ ọ̀fẹ́ gan. Ṣe báwọn èèyàn ń dá owó fún yín ní Yorùbá Nation? Àbí ṣáwọn bàbá wa ò dá owó fún yín ni táwa l'evidence ẹ̀ lọ́wọ́? Ẹ̀yin tí ẹ campaign fún Tinubu tẹ̀ ń sunkún, ẹ lọ gba 8,000 ti yín. Ìyẹn lẹ́tí máa mọ̀ pé wà worthless, pàápàá jùlọ Sokoti. Ìyẹn lẹ́tí máa mọ̀ pé ẹ̀ ní value. Ìyẹn lẹ́tí máa mọ̀ pé aṣíwájú ò mọ̀ yín. Ìyẹn lẹ́tí máa mọ̀ pé ẹ jẹ́ nǹkan kan. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọn kì í ṣọ̀tá àwa ọmọ Yorùbá, bàbá wa ni wọ́n jẹ́. Ṣùgbọ́n president kan ní solution Nàìjíríà. Kí Jésù wá jẹ president Nàìjíríà, kò lè ṣe kankan sí. Kí Ànàbí Isa, kí Muhammed kó wá jẹ president Nàìjíríà, Nàìjíríà ò lè dá mọ́. Ká pín ní next thing. Bàbá Sokoti, ẹ̀yin wá ń complain. Ah, kẹ́ disappoint mi o. Ẹ kẹ́ ẹ fẹ́ padà wá sí Yorùbá Nation, kí Tinubu di kinní kan wálẹ̀, kó ṣe gbá, kó ṣàwù ẹ kinní kan, ẹ Yorùbá Nation lẹ́yìn kan ti wá tí ẹ wá join wọn. Ẹ̀yin ò mọ̀ pé bí máa pa yín ni tẹ́lẹ̀. Bàbá Sokoti, ẹ̀yin ò mọ̀ pé ìyà ẹ máa jẹ yín ni. Lóòótọ́ ni olóṣèlú máa fún yín lówó. Èló lolóṣèlú fẹ́ fún yín? Ẹ tí bàbá mi Ọlá Odus, God bless you. Ẹ tí rí nǹkan kan, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ya ni. Ṣèbẹ̀ sì yọ̀dà Uber tó bá yá, ọ̀pọ̀lọpọ̀, almost gbogbo yín, ẹsẹ̀ lẹ́wọ̀n máa fi rìn káàkiri, tàbí kẹ́ lọ ra kẹ̀kẹ́ kí ẹ tó ná wọwọ́ yín tán. Ẹ lọ ra kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ ò kì í lo engine, kẹ̀kẹ́ ò kì í lo epo, kẹ̀kẹ́ ò kì í lo engine oil, kẹ̀kẹ́ ò ní di mechanic fún service. Ẹ lọ ra kẹ̀kẹ́ tó ń lo pedal kẹ́ máa wà á. Ẹ lọ ra kẹ̀kẹ́ instead of tí ẹ fi ń complain yìí, kẹ́ tó náwó tán fún yín tán, torí pé kò sáyè fún ọ̀dàlẹ̀ ní Yorùbá Nation. Kò sáyè fún ọ̀dàlẹ̀. Àti gbọ́n, àti gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ló ń bá wa yọ yín. Gbogbo bá ṣe ń rúbọ, tá à ń gbàdúrà, tá à ń gbàwẹ̀, tá à ń bẹ Ọlọ́run, Ọlọ́run tún wá wọlá àágùn gbogbo àwa tá à ń ṣe tọkàntọkàn. Ọlọ́run jẹ́ káṣírí gbogbo yín tú, kí ẹ ṣiṣẹ́. Mo sì máa play voice note wọn fún yín o, because the greatest mistake téèyàn lè make láyé yìí Ní step tí ẹ make yẹn, tẹ jáde ní Yorùbá Nation torí pé ìwò gbà mọ́. Owó kọ́ ni gbogbo nǹkan. Ókè káwọn tẹ́ wá lọ bá owó tó fún yín ṣẹ̀ tí ná tán báyìí. Èló ló kù lọ́wọ́ yín? Èló ló kù? Ẹ mọ opportunity tẹ lose just because ẹ wà greedy. Àìfẹ́nipéni, àìfèyànpèyàn tó mára oko sọ́bà ń tẹ̀wọ́lù. Ẹ ṣẹ̀ wọlé sí àárín wa ni. Kẹ́ ẹ bá wa ṣe láti ilẹ̀. Gbogbo bẹ ṣe ń ṣe náà, kò ṣe pé ẹ̀ ń ṣe tọkàntọkàn. Must be last last. Na everybody go chop breakfast pàpà. Bẹ́ẹ̀ ni, ebi ò tí ì pa yín ṣokotí, ebi sì máa pa yín tí tó jẹ́ pé kẹ́fẹ́ lè máa jẹ̀gbẹ́ ìdí yín. Ẹ̀yin olòṣì àgbàlagbà yìí tí ojú yóò gbé bì kan. Ẹ rí pé mi ìta sí yín látijọ́ yìí, bọ̀ torí pé ẹ ṣe program tẹ́ ń fi Yorùbá Nation threat Tinubu ni mo ṣe jáde tán fún yín pé láyé yín, nílé ayé yín, tẹ́ má fi Yorùbá Nation fi negotiate fún anybody mọ́. Ẹ ṣùgbọ́n ipẹ́ yìí kan kúrò ní Yorùbá Nation, pé wá join APC ni. Tá mọ̀ yìí ní Yorùbá, you are not part of us. Ṣèbí torí owó lẹ ṣe wá. Ìgbà tó dẹ̀ dín pé ẹ tí ẹ kàn àgbákò tẹ́ ìrówó gbà mọ́, ẹ sáré lọ join APC. Àbí ṣé APC ò sí in existence tẹ fi wá sí Yorùbá Nation? They will all beg CSI last last. They will all beg last last. Bẹ́ẹ̀ ni bàbá mi Kayọ̀mí kú, ọ̀pọ̀lọpọ̀ wọn ti tiẹ̀ ti ń bẹ sífù báyìí báyìí. Káwa ò bá wọn jà, kọ́ṣà dìbì tó wà yẹn mú. Ẹ̀ ń tún kẹ̀ ń wá owó gbígbóná, kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe Yorùbá Nation? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n fún yín lówó ni? Ṣé bẹ́ẹ̀ lebi ń pa yín ni? At least
Kò ṣe pẹ́ lè kí, kò ṣe pẹ́ lè pa àwọn Yorùbá Nation wa. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé
bẹ́ẹ̀ ni ṣe rí ilé ayé yìí, kò sí nǹkan tẹ̀dá bá ṣe, ó máa jèrè ẹ̀. They were all dancing up and down in Abuja as if some magic were going to happen within a few days. Ah! Wọ́n tọ́ ẹ wò, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ lọ bá mi subscribe sórí Masbi TV channel mi, Masbi TV ní YouTube channel. Ẹ subscribe, kẹ́ turn notification yín. Ẹ̀yin náà ẹ wo bàbá, ẹ wo bàbá, kẹ́ wo bàbá burúkú tó ń pera ẹ̀ ní Sokoti. Mo ti sọ̀kọ́ tó ṣe fẹ́mi fún yín, fẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, tẹ́ ò mọ̀ nǹkan tó ṣe fẹ́mi, ìwà burúkú tó burú jáì tí wọ́n wù sọ́dọ̀ mi tí mi ìdẹ̀ lè gbàgbé. Dó èmi ò bínú sí wọn o, mi ní kankan tí mo lè ṣe fún wọn, ṣùgbọ́n bàbá Sokoti yẹn is a very greedy human being. Tó bá sọ pé èèyàn dájú, ojú owó ò gbọdọ̀ máa pọ́nyàn tó yẹn. Ah ah. A sọ pé a jọ ń ṣe Yorùbá Nation ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ń wò wá nílé bẹ́ ṣe mọ̀ pé àwa tí à ń ṣe Yorùbá Nation, a máa ń gbé fídíò ara wa. Bí mo ṣe wà yìí, tí Kóìkì bá ṣe program, bàbá mi Ọláyẹmí Kóìkì, tó bá ṣe program, tó bá jẹ́ program tí mo nífẹ̀ẹ́ sí, màá gbé program yẹn sórí YouTube mi fáwọn fans mi láti wò ó. Wọ́n lè máa wò ó. Ìgbà míì, Ọlá Òjó pepper soup and beer, they forgot about their brown roof. Bẹ́ẹ̀ ni, torí pepper soup tí wọ́n lọ jẹ l'Àbújá, bàbá ìfọ́nì ọ ní pepper soup and beer, they forgot about their brown roof. You are right, Mr. Yomikun. Ọmọ àìrọ́lárí tó ọmọ àìjọbẹ̀rí tí ń jápo sáyà ló pọ̀ nínú àwọn tó kúrò ní Yorùbá Nation. Gbogbo wọn la mọ̀ náà. Ọlọ́run tó fẹ́ fojú wọn hàn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ tí wọ́n jẹ́, òun ló jẹ́ kí wọ́n gbégbèsè tó gbé yẹn. Ẹ mọ̀, èéfín nìwà kò ṣeé bò. Ẹni tó bá jẹ́yàn burúkú, tẹ bá mú èéfín, tẹ bá dáná síbì kan, tí ẹ wá fi igi bò ó, tẹ wá fi kankan bò mọ́lẹ̀, ẹ má yẹ kí n parọ́ fún yín. Tẹ bá fi nǹkan bò mọ́lẹ̀, èéfín yẹn máa padà rú jáde. Kí ni Sokoti ṣe fẹ́mi tí mo fi mọ̀ pé bàbá yìí ò ṣe, tí mo mọ̀ pé bàbá yìí ò kì í ṣèyàn dáadáa? Wọ́n ṣe program, wọ́n lọ gbé Abìjà wá. Ìgbà yẹn ní Abìjà declare support fún Yorùbá Nation. Tí máa yìí náà, ẹ kí ló kọ máa yìí, Dìgbòlùjà àtàwọn kọ̀ọ̀kan, gbogbo bọ́dẹ̀ ṣe lọ ń ṣe fídíò yìí. Àwọn bàbá wa Gani Alágbàlá, káwọn bàbá wa Kárí Alumoruf, àwọn bàbá wa Kọ̀túbà Jamiu Canada, kàtàwọn kọ̀ọ̀kan tí mi lè máa dárúkọ lórí afẹ́fẹ́, ló ń sponsor bàbá Sokoti, tó ń pump owó fún yín. Ẹgbàá ẹ ṣáà lọ máa fi ṣe awareness káàkiri. Kẹ́ máa ẹ̀yin lẹ́ẹ̀dídì sọ fáwọn bàbá tiwa pé ẹ fẹ́ lọ máa invite àwọn actor, wọ́n dẹ̀ fún yín lówó every week, wọ́n ń ṣe normal fún yín. Tí mọ́tò yín bá bàjẹ́, àwọn ló ń ṣe. Tẹ fẹ́ jẹun nínú ilé yín, àwọn ló ń fún yín lówó tẹ fi ń bọ́yàwó, tẹ fi ń bọ́mọ. Bí irú fídíò tẹ wá lọ ṣe awareness, bàbá Sokoti kẹ̀dẹ̀ rèé, wọ́n ṣẹ̀ṣẹ̀ join wa ni. Báwo ni irú Àbíjà ṣe máa declare support fún Yorùbá Nation, tó wá jẹ́ pé èèyàn bíi 300 péré ló máa wò ó lórí channel bàbá Sokoti? Èèyàn bíi 300 sí 200 ló wò ó láàárín àwa about 200 million ọmọ Yorùbá tá wà lágbàáyé. Àwa tí a dẹ̀ wà níwájú, tí a ní channel báyìí, tí a ní channel tó pàwọn èèyàn ń wò dáadáa, mo dẹ̀ wò pé jẹ́ kí n gbé fídíò bàbá yìí káwọn èèyàn lè mọ̀ pé Abìjà ti darapọ̀ mọ́ Yorùbá Nation. Ṣé ohun tí mo ṣe burú? Ẹ sọ fún mi o. Gbogbo àwọn actor tí bàbá yìí lọ ń gbé, mo dẹ̀ ń gbé sórí péjì mi pé káwọn èèyàn lè rí. Bàbá yìí dẹ̀ da strike, ọ́ dẹ̀ yin strike fún channel mi. YouTube dẹ̀ bring channel yẹn down. Mo lọ bá bàbá wa ṣe Sunday Igboho, wọ́n pè wọ́n, wọ́n ní à ẹ àwọn ti gbọ́ kíní kan, àpá májàsọ́lá, mo ti gbọ́ kíní kan kíní kan, ìgbà kan àwo kan. Ìgbà tí mo kó lọ́dọ̀ bàbá, tí mo wá padà pè wọ́n, bàbá yìí ní láti máa sọ wípé ẹ ń pè mí lọ pè Ìgbòho. Ṣé Ìgbòho fẹ́ pàṣẹ fáwọn ni? Ṣé Ìgbòho fẹ́ jẹ́ káwọn ṣìkan táwọn ò fẹ́ ṣe ni? Tó bá wù yín kẹ́ máa flag, òfò ẹ̀yìn tẹ̀ ń flag nìyẹn, òfò yín nìyẹn. Ẹ máa bá mi comment, kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ máa fún mi super sticker, super chat is very very important. Super chat, super sticker ó wà very very important. So bàbá ìdá strike bò mí, Chief Sunday Igboho bẹ̀ wọ́n, wọn ò gbọ́. Must be ask them one. Oh, ẹ má jẹ́ kí n dárúkọ wọn jàre. Oh, bàbá mi Sunday Adébánjọ, with due respect sir, kẹ má jẹ́ kí n ka kíní yẹn síta, because gbogbo àwọn tẹ̀ ń dárúkọ yẹn ti parẹ́ máyé lára. Ọ kí mo lẹ́tí ti gbórúkọ wọn. Bàbá mi, àwọn tẹ̀ ń dárúkọ sí comment section yìí, àtìgbà tí wọ́n ti lọ síbi tó lọ yẹn, ẹ̀rí pọ̀ ti parẹ́ máyé, wọ́n ti parẹ́ máyé lára, wọ́n ti pòórá nu ayé. Ta ló tún wò wọ́n mọ́? So bàbá yìí dẹ̀ sọ fún mi pé ẹ pé ṣé Ìgbòho máa pàṣẹ fáwọn ni, kíníkan kìnìkan. Ìgbà tí bàbá wa Chief Sunday Igboho dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, I was there, mo rí bó ṣe sọ̀rọ̀ dáadáa. Bàbá wa Chief Sunday Igboho tún sọ fún wọn pé, bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá jẹ́ owó lẹ fẹ́ gbà, èmi fún ara mi màá fún yín ní 500,000. Wọ́n ní rárá o, báwọn ò gbowó à, pé Yorùbá Nation tá à ń ṣe ìfẹ́ ni, ṣùgbọ́n kò jẹ́ kó sọ fún mi kó tó gbé kíní kan kìnìkan. Ẹ wá lọ lẹ́yìn, ẹ wá lọ sọ nǹkan mi lẹ́yìn. Yorùbá Wuyì wá padà pè yín. Ẹ mọ̀, ìyá Yorùbá Wuyì wà lára àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ mi, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn dáadáa. Yorùbá Wuyì yẹn ló wá bá wọn sọ̀rọ̀. Wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé 1 million làwọn máa gbà, 1 million lórí fídíò tí ò ṣẹ̀yìn lẹ̀ náwó ẹ̀. Ká tẹ̀ sọ pé ẹ jókòó, ẹ sọ̀rọ̀ normal normal, property yìí ni, but ó ti di property Yorùbá Nation, torí pé nǹkan tẹ́ ṣe níbẹ̀, awareness ni. Ẹ mọ̀ pé àwọn kan wà tó bá kàn gbọ́ lásán pé Àbújá declare pábìjà wàrà bí ẹkùn, pé wọ́n declare support fún Yorùbá Nation, Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn fans wọn gan máa tún wọ́ wá sínú Yorùbá Nation ni. Mò ń try pé láti jẹ́ káwọn ayé kí wọ́n rí kọ́ gbọ́ good news yẹn ni o. Bàbá yìí, wọ́n takú pé 1 million. Ìgbà tó yá ni wọ́n sọ fún Yorùbá Wuyì pé ẹ tí bá lè sọ 1 million, pé toró já wọn, kí n san 500,000. Ah ah, èdè àbáṣáàsì. Yorùbá Wuyì ṣáà ń bẹ́ wọn, bẹ́ wọn, bẹ́ wọn, bẹ́ wọn. Ìgbà tó yá ni wọ́n takú sí 200,000. Bàbá yìí gba 200,000 o. Bàbá yìí gbà o. Receipt ẹ̀ wà lọ́wọ́ mi. Receipt tí mo fi transfer ₦200,000 fún bàbá Sokoti, ó wà lọ́wọ́ mi, just because pé mo gbé fídíò wọn. Owó tí mo transfer fún wọn yẹn, ẹ kò kí ń ṣe owó tí mo rí lórí fídíò rárá. Èèló ló ń san fún wa fún fídíò tá à ń ṣe yìí? $1, $2. Fídíò mi gan wà tí ò kì í wọ $1. Lẹ́yìn tẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ bá fún wa ní super sticker. Ǹgbà táwọn Ọ̀túnba Jamiu, káwọn bàbá wa Gani Alágbàlá, káwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n gbọ́ sọ̀rọ̀ yẹn, inú wọn bàjẹ́. Wọ́n pe bàbá Sokoti, "Bàbá, ẹ máa dáwọ́ ọmọ yìí padà fún ẹ." Mọ̀ based on pé bàbá akílẹ̀ tún fẹ́, kò sí kan tẹ fẹ́ tí àpò bá ẹ mọ̀, inú àwọn ènìyàn ò dùn. Wọ́n wò pé, ah, ṣe bá wà lá fún yín lówó tẹ́ fi ṣe fídíò yìí, ṣe bá wà lá sponsor yín? Wọ́n bá bàbá yìí sọ̀rọ̀, wọ́n tún wá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní pé orí àwọn wà lọ́rùn. Báwọn yẹn ṣe pe meeting yẹn, gbogbo sponsor tó fún wọn lówó, wọ́n stop ẹ̀. Ní time yẹn, wọ́n ń plan àti empower man yẹn tó yá kọ́ra bí máa wá fún wọn kó máa ṣiṣẹ́ bí àbí méjì àbẹ̀yẹ kan mìíràn, kó máa ṣiṣẹ́, kó máa wọlé, káwọn lè máa fi ṣàwẹ́lẹ̀ kí bí má pa wọn. A lot of things ni bàbá yìí block torí 200,000. Torí 200,000, ẹ wá dúró nǹkan tẹ pàdánù, nǹkan tẹ pàdánù yìí nísìnyí, ṣe lè rí mọ́ inú APC tẹ lọ? Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ebi lè ń dé ni, wọ́n mọ̀ pé ebi ló lé ọ̀pọ̀lọpọ̀ yín wà. Mi ò fídíò tí mò ń ṣe, mi ì sọ̀rọ̀ sáwọn tí wọ́n ń ṣara wa. Bàbá Sokoti, I wouldn't have said anything, but ẹ jáde lórí fídíò tẹ́ ń ṣe lánàá, ẹ ń fi Yorùbá Nation fi negotiate. Ẹ ṣe Tinubu mọ́ má ẹ jẹ́ n play audio yẹn. Mo wá wò pé, ah, ṣé bàbá yìí mọ̀ mọ̀ ni? Ṣé bàbá yìí kàṣìṣọ́ mú wa ṣeré ni? Ṣé ẹ̀ ń finger brain wa ni? Ẹ Tinubu ṣàmọ̀ pé àwọn kan fi ń ṣe ẹ̀yẹ, páwọn tí wọ́n ti rí pẹ́ ti kó lára wọn, pé wọ́n kókó wọ́n fọ̀rọ̀ gún yín lára kíníkan kìnìkan, kí Tinubu mọ̀ pé ẹ̀yin tí ẹ jẹ́ play audio yẹn kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ pé bàbá yìí wọ́n ń ṣe àgbà dáadáa, ọ̀ kì í ṣe ọmọlúàbí, kò sí ẹran àpọ́nlé kọ̀ọ̀kan lára wọn. Odindi Chief Sunday Igboho, ah, bàbá, odindi Ìgbòho òòṣà. Tí Ìgbòho ò bá lé bàbá burúkú yìí sọ̀rọ̀, ta ló wá fẹ́ bá sọ̀rọ̀? Ta ló fẹ́ bá ẹ sọ̀rọ̀? Tinubu àbí? Àwa mọ̀ pé ebi ló lé ọ̀pọ̀lọpọ̀ yín wá sí Yorùbá Nation. Ebi tí wàá fẹ́ lé yín wá padà wá báyà bí ẹ yá dúró sí APC tẹ wà ẹ gẹ́. Ẹ jẹ́ n play audio yẹn. Mo gbọ́ audio yẹn, mo dẹ̀ ń wò pé, àà, ṣé bàbá yìí máa ń ronú ṣá? Ṣé bàbá yìí, ṣé wọ́n gbọ́ audio yìí kí wọ́n tó wá play ẹ̀ ṣá? Ó yẹ máa gbọ́ o. Ẹ máa ẹ jọ̀ọ́ bá mi share program. Mo ti fẹ́ play audio yẹn báyìí. Kẹ́yìn èèyàn, kẹ́yìn ìyá àti bàbá mi, kẹ́ wá sọ̀túnmọ̀ audio yìí fún mi, tí ó bá kí n ṣe negotiation. Ṣebí torí pé àwọn APC, wọ́n rí wọn pé Yorùbá Nation ni wọ́n, wọ́n rí wa pé ara àwọn freedom campaigner ni wọ́n, torí ẹ̀ ni wọ́n ṣe gbé yín mọ́ra tán fún yín lówó.
Tẹ́ẹ̀bà sí ní Yorùbá Nation, ṣé APC rí yín ni? Gbogbo yóò já mọ́ nǹkan kan.
Within the state and nationally.
Ẹ máa gbọ́ o.
Kí wàá lè fẹ́ ká sọ, bàbá? Kí lè fi kí wàá máa sọ fún àwọn aráàlú nígbà táwọn tínú wọn ò dùn bá tẹ̀lé yín, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ bẹ́ẹ̀? Òun náà lẹ́nu lé gbogbo constituency kọ̀ọ̀kan náà ló ní ẹni tó represent àti within the state and nationally.
Ẹ bá mi share program kó lọ viral.
Kí wàá lè fẹ́ ká sọ?
Ohun Sokoti lẹ̀ ń gbọ́ yìí.
Bàbá, kí lè fi kí wàá máa sọ fún àwọn aráàlú nígbà táwọn tínú wọn ò dùn bá tẹ̀lé yín?
Àwọn wo nínú wọn ò dùn? Àwa táwa nu Yorùbá Nation, inú wa dùn kọ́lọ́hún tètè fi ẹ̀yìn ọ̀dàlẹ̀ hàn. Mo fi Ọlọ́run búra fún yín, inú wa dùn. Ọlọ́run bá wa tì yín lọ nì. Ẹ mọ àṣeyọrí tí a ti ṣe nísìn. Òkè torí pé a sọ̀rọ̀ síta, torí pé a ò sọ achievement wa síta mọ́, ó máa shock everybody yín. Karma ni gbogbo yín.
Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ gún wa láà pé só tán yín tí bá wí fún yín. Bàbá, àwọn akọ́mọ̀ kúrò nínú.
Àwọn wo ni wọ́n sọ pé ṣé wà important nínú movement yìí? Bàbá Sokoti, ẹ wà important nínú movement yìí. Mo fi Ọlọ́run búra, kò sẹ́ni tó mọ̀ bí ẹ exist. Kẹ́ ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ni. Mo ní ẹ ṣe fídíò, èèyàn bí àbí 20 àbí 30 ń wò. Mo dẹ̀ wò pé àwọn tẹ lọ gbé yìí, káwọn tí wọ́n jẹ́ public figure ni wọ́n, irú àbìjàwàrà bí ẹkùn, irú dìgbòlùjà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tẹ́lẹ̀ fẹ́ lọ máa gbé wá, tẹ gbé wá, tàdé ń bá yín blue ẹ̀ pèsè kí ó lè lọ viral, káwọn ẹnẹ́sì yẹn lè rinlẹ̀. Kẹ́ ẹ̀ wà important now. Kẹ́ ẹ̀ tiẹ̀ sínú fíìmù Yorùbá Nation rárá, ẹ̀ tẹ́ ẹ̀ sí ń bẹ̀, ẹ̀ sí ní one to ṣe mọ̀ pàwọn ọmọ Yorùbá ọ̀hún náà ká gbọ́pọ̀ Yorùbá ta wà nílé, pàwọn ta wà ní Nàìjíríà báyìí báyìí, bí àwọn ọmọ Yorùbá bí 100 million, ẹ̀ sí ní 1 to 9.99 million. Ẹ̀yin the last person in Yorùbá Nation àti gbogbo àwọn elébi tí ẹ jọ lọ.
Àwọn tí
Èmi ṣáà ń retí kí anybody jáde kó wá dá mi lóhùn. Nǹkan tá à ń bá yín bò, káwá bá yín ṣí síta, ọ̀rọ̀ máa ba ti gbogbo yín jẹ́ ni.
Tínú wọn ò dùn bá tẹ̀lé yín.
Ṣé ẹ̀ ń gbọ́?
Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ gún wa láà pé só tán yín tí bá wí fún yín.
Inú àwọn wo?
Bàbá, àwọn akọ́mọ̀ kúrò nínú Yorùbá Nation lọ tẹ̀lé yín mọ̀ ní. Kí
Ṣé Tinubu ò mọ̀ pé ẹ ti wá sáàrin wa rí, pé pọ́lọ́ndẹ̀tì ní jáde ni? Èwo ni àbọ̀rọ̀ máa rán Tinubu létí? Ẹ fẹ́ fi wá fi negotiate, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fẹ́ fi wá threat Tinubu kó lè pè yín kẹ́ wá gba tiyín. Mr. Sunday Adebanjo yé, Mr. Sunday Adebanjo ní must be tell Sokoti to go and meet Agbala Gabriel for help for his life career. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, nǹkan tá à ń sọ ní àbá Sokoti. Bàbá Sokoti, ìtẹ́ bí ń ṣe ogbò tẹ́ ń ṣe yìí káàkiri ẹ̀ nídìí ẹ̀. Ẹ lọ bá Àgbàlá Gabriel kó help yín. Ṣèbágbàlá àkàgbàlá Gabriel ló help àwọn èèyàn bíi ti yín. Káwọn ó ṣùọ̀ fún mi pé tẹ́ bá lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, òkè lè rá àwọn èèyàn tán lọ, because almost everybody ti mọ orí èèyàn tẹ́ jẹ́.
Lẹ́yìn tó tẹ̀lé yín, tẹ̀lé yín, tẹ̀lé yín within the state and nationally. Kí wàá lè fẹ́ ká sọ, bàbá? Kí lè fi kí wàá máa sọ fún àwọn aráàlú nígbà táwọn tínú wọn ò dùn bá tẹ̀lé yín?
Ta lẹ̀yin tẹ́ ń bá aráàlú sọ̀rọ̀? Kí ni position yín wájú àwọn aráàlú?
Lẹ́yìn Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ gún wa láà pé só tán yín tí bá wí fún yín.
Ẹ gbà mí.
Bàbá, àwọn akọ́mọ̀ kúrò nínú Yorùbá Nation lọ tẹ̀lé.
Ẹ kì í ṣara wa, bàbá Sokoti, ẹ kúrò ní Yorùbá Nation.
Alé yín ní Yorùbá Nation ni. Ẹ gbọ́, kó máa pọ̀ létí yín. Alé yín dànù ní Yorùbá Nation ni. Bàbá Sokoti, fẹ́ràn máa sọ pé ẹ̀yin kan kúrò ní Yorùbá Nation. Alé yín dànù, alé yín tèfètèfè kí ní Yorùbá Nation ni. Alé yín dànù ni. Nígbà tí a ti rí ìwà tẹ̀ ń wù, báwo la ṣe lé yín dànù? Gbogbo àwọn tó ń fún yín lówó, àní kọ́ pọ̀ sí ẹ̀, kọ́ fi wò bí ẹ máa yíwà padà. Ìgbà tára yóò gbé mọ́, ẹ tún tẹ̀lé àwọn tẹ̀ tẹ̀lé lọ. Ìyá rí nípa èèyàn yìí. Kẹ lọ bá Àgbàlá Gabriel. Bàbá Sokoti, ẹ lọ bá Àgbàlá Gabriel, á ẹ̀pù kárí ayé ìtẹ́ fi ń tara yín lọ́pọ̀ káàkiri yìí, ẹ̀ ní ìdí ẹ̀.
Tẹ̀lé yín mọ̀ ni. Kì í máa ṣe wípé nígbà tá a kúrò nínú Yorùbá Nation yẹn, kì í ṣe pé ideology pé Yorùbá fẹ́ dá dúró yẹn, kì í máa ṣe pé wọ́n kúrò lọ́kàn wa.
Ṣé ń gbọ́ bàbá yìí? Wọ́n ní kò ṣe pa ideology pé Yorùbá fẹ́ dá dúró kó kúrò ní ọkàn àwọn. Àgbà yahoo. Ẹ wo bàbá yìí o, bàbá yìí ṣe fídíò kan, àwa dẹ̀ bá wọn tọ́jú fídíò yẹn, tó sọ pé ẹ pa àwọn kan ò lè máa mu omi kó máa dirú àwọn lọ́wọ́ mú, káwọn kan ò lè máa gba láyà owó lọ́wọ́ àwọn olóṣèlú kó máa gbérú àwọn nígọ̀ọ́. Kẹ́ ẹ̀ gbọ́rọ̀ yẹn, ó loud o. Sokoti ní nǹkan tí wọ́n dẹ̀ ń sọ indirectly ni wípé Chief Sunday Igboho lè máa gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, kí àwọn táwọn jágbàlagbà kó máa wá tan àwọn káwọn má rówó gbà. Ẹ̀yin tẹ́ ti sọ owó yẹn, kí lẹ tí wàá fẹ́ padà sí lọ́dọ̀ ẹni tó ń gbowó lọ́wọ́ olóṣèlú? Ṣèbẹ́ ti fẹ́ lu bá Yorùbá Nation jẹ́ tẹ́lẹ̀, ẹ ti fẹ́ lu bàjẹ́. Bóyá ó fún yín ní mọ́tò ni, bóyá ẹ̀dẹ̀ ṣé bákan ni, tẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò, tẹ́ ẹ̀ sọ pé "God bless you, emir of", tẹ́ ẹ̀ ṣàdúrà fún emir kan. I pray that Nigeria is going to happen to you and all of you. Must be Baba Sokoti don dey chop his breakfast from Èmi ló kàn PDAPC. Èmi kébi ò tí pa yín, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bàbá, àwa kan mọ̀ kúrò nínú Yorùbá Nation lọ tẹ̀lé yín mọ̀ ni.
Ṣé ń gbọ́?
Kì í máa ṣe wípé nígbà tá a kúrò nínú Yorùbá Nation yẹn, kì í ṣe pé ideology pé Yorùbá fẹ́ dá dúró yẹn, kì í máa ṣe pé wọ́n kúrò lọ́kàn wa.
Irọ́ lẹ pa.
Kì í ṣe pé kúrò lọ́kàn wa o. Èrò ọkàn wa náà ń gbà yẹn, èrò tá à ń lò mọ́ èrò ọkàn wa náà ń gbà yẹn náà ni wípé ó ṣeé ṣe kọjá pé tẹ́ ẹ bá wọlé, èyí ó láǹfààní àti gbà wá láyè pé ìjà tá à ń jà yẹn, ẹ̀tọ́ wa ni. Àwa náà ráàyè láti jà á, ráàyè láti jà bó ṣe yẹ ká jà á, ráàyè àti jà bó ṣe yẹ ká jà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé reason yẹn la fi tẹ̀lé yín, tí kì í ṣe pé a denounce nǹkan wà lẹ́mìí wa.
Ṣé ń gbọ́? Tí ò ń ṣe pé àwọn denounce nǹkan tó wà lẹ́mìí yín. Á bàbá yìí, Ọlọ́run á ṣàánú yín. Ọlọ́run á ṣe kí ni? Á ṣàánú yín, á ṣàánú èmi náà. Ṣé òótọ́ ni pé ṣe tíátà ò tó jẹ mọ́ ni? Torí àwọn kan ń sọ ọ́n ní àwọn tó bá ní another way, páwọn tó ń ṣe business míì, páwọn ló ń jèrè tíátà. We Yorùbá are the only We Yorùbá, the only solution for now is Yorùbá Nation Yorùbá. Bẹ́ẹ̀ ni, Mr. Sunday Adébánjọ, ẹ̀ parọ́.
Ṣe pé a denounce nǹkan wà lẹ́mìí wa, tí kì í ṣe pé a denounce nǹkan wà lẹ́mìí wa, tó jẹ́ pé a máa mọ̀ tẹ̀lé yín ni nítorí pé a nígbàgbọ́ pé a lè rí ìtura lára yín.
Ṣé ń gbọ́?
Bàbá, ìtura ò sínú tó ń gbèsè lè mọ̀ sẹ́mi pé ń tẹ́tí sí náà láti sọ pé.
Wọ́n ní ìtura ò sí nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mọ́. Ìmọ̀ bí ẹ gbọ́ àárín yẹn. Kẹ́yìn ò mọ̀ pé ó máa le fún yín ni kí ẹ̀yin tó lọ gbowó kẹsẹ̀ ebi ní pa mọ́nàmọ́ná kú.
Gbàgbọ́ pé a lè rí ìtura lára yín.
Bàbá, ìtura òsínú tó ń bẹ̀sẹ̀lẹ̀ mọ́.
Ẹ kẹjọ wá bá mi rẹ́rìn, ẹ kẹjọ bá mi rẹ́rìn. Soko tí ò ní pààyàn. Àá, kí ló dé? Sokoti ṣé bí náà ló tó yìí? Ah, kábíyèsí níbi kòkòkò nígbà míì, òkèlè gbígbẹ ó sàn jọ̀rá àgbò lọ. At times, ó dáa kéèyàn ní ààyò ọkàn. Wàhálà ẹ̀ kò sí tí kí lẹ́yìn sọ. Abdullahi Àkànbí Atúbọ̀láyé, wàhálà ẹ̀ kò sí tí ẹni tó dùn mí jù ju ti ọmọ ẹrú yìí. Ọ̀ ẹ má jẹ́ ká dárúkọ àwọn ọmọ wèrè yẹn jàre kan lóògùn máa bí you no go kill me with laugh. Ah, Mr. Sunday Akadébánjọ, òótọ́ ni ọ̀rọ̀ yẹn pààyàn lẹ́rìn-ín, àbí ṣé kò fọ́ nìyí? Ẹ máa gbọ́ lọ.
Tó wà lẹ́mìí wa, tí kì í ṣe pàdé lọ́sìn tó wà lẹ́mìí wa, tó jẹ́ pé àmọ́mọ́ tẹ̀lé yín ni nítorí pé a nígbàgbọ́ pé a lè rí ìtura lára yín. Bàbá, ìtura òsínú tó ń bẹ̀sẹ̀lẹ̀ mọ́. Ṣe pé ń tẹ́tí sí náà láti sọ pé kẹ́ ẹ̀ dá padà ẹsẹ̀ yẹn, tí rúurú náà bá lè sọ wípé àkó mẹ́ta kẹ́kọ̀ọ́ dá subsidy padà, sọ wípé ìgbà subsidy gan ara ò ní wá tó báyìí. Ẹ jẹ́ wọn máa jẹ́ àwọn tó ń kówó jẹ, wọ́n máa kó jẹ. Àwọn èèyàn ti sọ wípé ẹ jẹ́ káwọn tó ń kówó subsidy jẹ, ẹ jẹ́ wọn máa kó jẹ kí ara ó sì dẹ àwa.
Ṣé ẹ gbọ́?
Tó bá ti
Bàbá ní kí Tinubu jẹ́ kí àwọn tó ń kówó subsidy jẹ́ kó máa kó jẹ, kára ní àwọn. Wọn ò sọ pé kára nílùú o, kí kára dẹ̀lù. Nigeria is finished since 1960. No love between people, Hausa, Yorùbá in Nigeria.
Ẹsẹ̀ yẹn, tí rúurú náà bá lè sọ wípé àkó mẹ́ta kẹ́kọ̀ọ́ dá subsidy padà, sọ wípé ìgbà subsidy gan ara ò ní.
Tí irú yín as what? Tí irú yín, ọ̀rọ̀ yẹn ò yé mi. Tí irú yín bá fi lè sọ pé wọ́n dá padà, irú yín as kí ni? Ṣé as, okay, sorry, as òṣèré tíátà bí? Toró dá mi lójú pé as not as well, don't let me go there. Mò ń reserve àwọn ọ̀rọ̀ kan, mò ń retí kẹ́ fún mi lésì. Kí a wá gbé agbada omi gbóná, kí a wá gbé agbada omi kaná. Social media yóò lè gbà wá.
Kẹ́kọ̀ọ́ dá subsidy padà, sọ wípé ìgbà.
Gbogbo receipt àwọn tó fún yín lọ́wọ́, àwọn máa yín kó jáde. Mo promise yín bẹ́ẹ̀. A máa wá ṣe calculation yìí tó jẹ́ fún yín. Káwọn èèyàn lè mọ̀ pé àìnítẹ̀lọ́rùn tó ń bá ń jà. Àgbàlagbà dẹ̀ ní ẹ̀ ń sọmọdé.
Ìgbà subsidy gan ara ò ní wá tó báyìí. Ẹ jẹ́ wọn.
Ṣẹ gbọ́, nígbà subsidy gan ara ò ní wá tó báyìí. Pé ńgbà tíjọba ń fowó kún owó bẹtiró, ara ò ní àwọn tó yìí. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín sì máa padà ta mọ́tò tá máa gun kẹ̀kẹ́. Tẹlòmíì nínú yín sì máa padà ta mọ́tò tá máa fi bàtà rìn, tá máa fẹsẹ̀ wọ bàtà. Tẹlòmíì dẹ̀ sì wá nu yín tí ò ní padà ní bàtà gan, tó jẹ́ pé ẹsẹ̀ lásán lọ́ máa fi tẹ̀lé lẹ́ẹ̀kì. Ṣé ẹ ní ẹ̀gbọ́n ni ẹ máa gbọ́n?
Ṣe pé ń tẹ́tí sí náà láti sọ pé kẹ́ ẹ̀ dá padà ẹsẹ̀ yẹn, tí rúurú náà bá lè sọ wípé àkó mẹ́ta kẹ́kọ̀ọ́ dá subsidy padà, sọ wípé ìgbà subsidy gan ara ò ní wá tó báyìí. Ẹ jẹ́ wọn máa jẹ́ àwọn tó ń kówó jẹ, wọ́n máa kó jẹ. Àwọn èèyàn ti sọ wípé ẹ jẹ́ káwọn tó ń kówó subsidy jẹ, ẹ jẹ́ wọn máa kó jẹ kí ara ó sì dẹ àwa. Tó bá ti gbé pé nítorí pé wọ́n ń kówó jẹ lára òfin ní dẹ̀ wá, bàbá, ẹ jẹ́ kára ó dẹ àwa, ẹ jẹ́ wọn máa kówó yẹn jẹ. Àdéhùn yìí ti.
Bàbá tún encourage Tinubu fún crime. Ẹ̀yin èèyàn, ẹ bá mi rẹ́rìn, ẹ jọ̀ọ́, ẹ bá mi rẹ́rìn. Bàbá Sokoti ní kí Tinubu kó jẹ́ káwọn tó ń kówó subsidy jẹ, kó jẹ́ kó máa kó jẹ, kára ní àwọn ará, kára ní àwọn para tí ní ẹ, kára tú àwọn para tí ní àwọn jù.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀, ẹ wò ó, ẹ jẹ páànù ní ìjọba Tinubu yìí. Ìjọba Tinubu àfojú yín rí màbo. Àwọn nǹkan kan wà táwa ń sọ fún yín, audio yẹn ti tán o. Àwọn nǹkan kan wà táwa ti fọ̀ sí. Ṣẹ́gun kó easy ni kí bàbá wa ṣe Sunday Igboho kó fi gbogbo nǹkan tí wọ́n ní láàyè wọn sílẹ̀, kọ́ náwọn jà fún òmìnira, kó jẹ́ kẹ́ mọ̀ kó tọ́ wà ń bẹ́ẹ̀ ni. Kẹ́ ẹ̀ mọye millions of money tí Sunday Igboho make, tí ó bá tẹ̀ ṣe billion tó make every month. Wọ́n fi yẹn sílẹ̀, wọ́n fi property wọn lẹ̀, wọ́n fi family wọn lẹ̀, wọ́n fi gbogbo ẹ̀ sílẹ̀ nítorí àwa ìran Yorùbá. Ṣokotí tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀gbẹ́ ilé Chief Sunday Igboho ló ń gbé o. Ṣóun ló yẹ kó dalẹ̀ wọn? Ṣóun ló yẹ kó padà lẹ́yìn wọn ìgbà tí ò yọ owó mọ́? Ẹ̀yin ìbílẹ̀ dé pípọ̀ yìí.
Tó bá ti gbé pé nítorí pé wọ́n ń kówó jẹ lára òfin ní dẹ̀wà, bàbá, ẹ jẹ́ kára ó dẹ àwa, ẹjẹ́ wọn máa kówó yẹn jẹ. Àdéhùn yìí ti pọ̀ ju, látòrí ₦195 lọ sí ₦500.
700 bí báyìí.
Ó tún kù lórí ₦500, ẹ tún gbé lọ sí 600, àwọn mìíràn 700. Bàbá, ìnira yìí pọ̀, ìnira yìí ti kọjá bó ṣe yẹ. Àwọn èèyàn tó ní mọ́tò, gbogbo bí tí go-slow tí wọ́n máa ń wá dé Ìbàdàn wà láì yọ sùúrù lẹ́ẹ̀mọ̀ lọ́sìn.
Ṣé kò wà dáadáa?
Èèyàn mélòó ló lè dá mọ́tò gbé jáde mọ́? Èèyàn mélòó ló lè dá ọ̀kadà gbé jáde mọ́? Àwọn ọlọ́kadà gan tí wọ́n bá ra epo sí ọ̀kadà wọn, owó tí wọ́n fi epo 2 litre, 3 litre tí wọ́n rà yẹn pa kò tó yẹ tí wọ́n fi ra epo mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn náà ti gbọ́kadà rẹ̀. Ṣé
Ṣé mọ̀dí tí bàbá Sokoti ṣe ń complain? Ká ní kò kàn wọ́n, ká ní bóyá bí Tinubu ṣe yọ subsidy tó fún àwọn judiciary, tó fún àwọn ẹni palliative, tó fẹ́ tó náà fẹ́ gbọdọ̀, tó bá jẹ́ kó fún àwọn Sokoti yìí ní palliative, kẹ́ ẹ̀ ní gbọ́ bí lẹ́nu wọn wàláì. Tó bá jẹ́ pé Tinubu pe gbogbo wọn, tó fún wọn lówó pé ẹ gbà palliative tí yín lélẹ́yìí, tẹ bá bàa mọ̀ nira, àwọn bàbá burúkú yóò ní sọ̀kan. Ṣùgbọ́n ìgbà tó lọ́ọ́ máa fi àjùlọ hàn wọ́n, ó kan ọmọ, ó kan ẹrú, ó kan bàbá, ó kan ìyá, ó wá kan Sokoti fún ara wọn. Ẹ mọ̀ pé ilé ayé yìí, ìgbà ò lọ lóòótọ́. Irú àwa yìí tiẹ̀ bá yín láyé ni, bàbá Sokoti. Irú àwa yìí àbá yín láyé ni. Ẹ̀yin ló yẹ kẹ́ máa encourage irú àwa ọ̀dọ́ pé ah, pé you are very right, must be. Bẹ́ẹ̀ ni Mr. Ọláòdù, irú àwọn bàbá Sokoti tá a bá láyé yìí ló jẹ́ kó máa pàrọwà fún irú àwa pé ẹ má padà lẹ́yìn Sunday Igboho o. Yorùbá Nation yìí, ọ̀nà ni o, ìbílẹ̀ kan kìnìún kan o. Ìtawà ń ṣe fún yín, ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe fún wa gẹ́gẹ́ bí àgbàlagbà. Ṣùgbọ́n nítorí pé ẹ ní ààyò ọkàn, ẹ dẹ̀ nítẹ̀ẹ́lọ́rùn, kẹ́ ẹ dẹ̀ tún lámùmọ́ra. Ẹ̀dá tó bá dẹ̀ ti wà tí ó bá ti lámùmọ́ra, tó mú gbogbo nǹkan kókókókókókó. Yorùbá Nation ṣàgbàlá Gabriel o. Ẹ lọ bá Àgbàlá Gabriel tẹ bá nídìí help, tẹ bá nídìí owó, ẹ lọ bá Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel. Àwọn ni wọ́n ń ṣàánú ẹ̀yin ní tíátà tí ẹ tí tẹ̀rọ̀wọ́ mú lọ sẹ́nu. Nigeria has no solution. The solution for now is Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi comment, ẹ máa comment, kẹ máa like, kẹ máa share. Ó ní voice note kan náà tí mo fẹ́ tweet, but bí fídíò yìí ti ń gùn jù, before ká tó ṣe kí ni, ẹ jẹ́ ká dókè ọ̀hún náà, ẹ ká dé òkè ọ̀hún náà.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò
Hello everyone.
Mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
This is Baba Àkẹ́rù Master. Yorùbá Nation kì í ṣe OPC o. Torí pé kí ni jágbajàgba lórí ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti bo orí wa síbi tí kí ó bá yín o, síbi ó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbàṣẹ wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó owó bàbá dábò ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Olómi lẹ́fẹ̀ẹ́. Ìgbòho ṣá. Ẹ̀kún ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Àní kẹlẹ́ wúrẹ́ mẹ́wúrẹ́ so. Kálágùtàn lágùtàn so. Ojú ẹkùn bá ìlú ẹkùn lé. Lónìí sọ, lónìí sọ, lónìí sọ, lónìí sọ, bàbá lónìí kẹ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìyàwó òdúrà o. Àti rọ́yìn ìrọ̀tà kọ́ ní ojú ọ̀rọ̀ ní lẹ́gbẹ̀ẹ́ ọ̀run òsì bàtà ní lẹ́gbẹ̀ẹ́ ọ̀run. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ̀ ìyẹ̀wò. Ìgbòho ṣá, ló ṣá. Ìgbòho ló ṣá, bíkà ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Ó bàbá dámì Ìgbòho ṣá o. Agbẹ́yà lẹ́ta ẹ̀mẹ́ta TV. Bàbá bàbá ṣe bẹ́yìn rẹ̀ ní ká máa lọ pé gbòòrò nílẹ̀ díẹ̀ tó kó ìwọ́bọ̀. Kò sí kankan àti lọ àti bọ̀ ẹni bá ní ká bá ṣe dé. Àwòrán ní àwa lọ́mọ ìyàwó òkúra o. Àwa lọ́mọ ìyàwó òkúra o. Nílé bàbá dàgbà nínú Ẹ̀gbá nínú Abẹ́òkúta la mi ṣe ti Sunday. Àwọn làwọn Sunday Ìgbòho ìlànà máa ń fẹ́ yà. Òdìgbà tó bá sọ mo mọ Yorùbá ò tẹ́sẹ̀tẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi fún ọ̀gá ọmọ mi fún ọ̀gá ọmọ mi fún. Àní kẹlẹ́ wúrẹ́ mẹ́wúrẹ́ so kálágùtàn lágùtàn so. Ojú ẹkùn wá ìlú ẹkùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹfẹ́ Professor Bánjí Akíntóyè. Àní kẹfẹ́ èèyàn yèyé kú máa yàn. Yèyé kúkú màmá màmá lẹ́sẹ̀ ẹyẹ onígbórí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìbára bàbá àgbà nígbọ̀ngàn ẹ̀gbá ìyá aláìlúgbà. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń bẹ̀rẹ̀. Fídíò fàìdá nàìjíríà wa ó pè ó kí ẹ sáfẹ́lẹ́. Ìgbà ẹ̀múṣe mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́gbà nínú ìyàwó wa. A ní kélé wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn lágùtàn so. Ojú ẹkùn bá ìlú ẹkùn lé.
God bless you all my fans across the world. Ẹ ṣé, mo dúpẹ́ fún ẹ̀yin tẹ́ bá wa jókòó, tẹ́ bá wa jẹ ìtagbéwà yìí. Lágbára Ọlọ́run, a ò ní fi ra ọkùnrin ṣàwátì. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá àti bàbá mi tẹ́ dúró tì mí right from day one, tẹ́ dẹ̀ tún sì wà pẹ̀lú mi. Lágbára Ọlọ́run, a ò ní fi wá ṣe àwátì. Ọ̀rọ̀ wa ò ní padà dàbí ọ̀rọ̀ Ṣòkòtì lágbára Ọlọ́run tó lọ tó tún pàṣẹ padà sí ìdí ìbí. Mr. Sunday Adébánjọ, kẹ́ fi gbogbo àwọn yẹn lẹ̀, olóhùn ni wọ́n. Òkè má jẹ́ kí n máa tí bá ti ń dárúkọ wọn, mò ń make wọn popular. Ṣókóyí tí mo dárúkọ sí, ẹ máa rí pé àwọn blogger tún máa gbé gbé káàkiri sí orúkọ Ṣòkòtì á tún wá sókè díẹ̀, but we Have to let him know the truth pé a ò nídìí irú èèyàn bíi tiẹ̀ mọ́ ní Yorùbá Nation. Owó tí àwọn èèyàn wa ti fún wọn kí wọ́n lọ máa mú mi sí yẹn. Ẹ má gbàgbé yẹn tó bá wa super sticker, super chat, ẹ máa comment, tó wà very very important. God bless you, love you.